Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí wọ́n mójúbá ètò kan, ètò kan tó ń gbọ́ òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé ọmọ ẹ̀gbọ́n Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó, ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí. Ẹ mo tún gbé tuntun.
Mohbad, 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 Mohbad. Yes, I love Mohbad, Mohbad. I have loved the song from the first day tí mo ti gbọ́. Keep resting, champ. But be resting o, but don't rest in peace. Títí tí gbogbo àwọn ìka ènìyàn tán ṣèkà fún ẹ, tí tọ́lọ́run máa fi ṣayé wọn ṣàbàṣàbà. Tó bá ti wá rí ẹ̀yìn wọn tán, ó yá, wá lọ rest in peace. For now, don't rest in peace, but be resting. Be resting for the war. Be resting for the war. And after the war, tó wá ti ṣẹ́gun, tọ́lọ́run ti gbẹ̀san lára wọn, tó ti ṣẹ́gun, wá rest in peace.
Ṣebí Mohbad lórúkọ, ṣebí òun ló lọ tá à ń sọ yìí. Ẹ̀yin àti ẹ̀ níwọ̀n pẹ́ lọ nínú kó bá jẹ́ commissioner of police, tó bá lọ ànímọ̀ ànímọ̀ ó ní nípa tó bá ṣiṣẹ́ ọmọ yẹn bí iṣẹ́ 27 years ó yẹ kó lọ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀bùn yẹn. Lẹ́yìn tó yẹ kó ọmọ yẹn by 2024, ọmọ yẹn ló yẹ kó gba gbogbo space. Wọ́n wá gẹ̀mí ẹ̀ kúrú. Ẹ ṣe bó òun tiẹ̀ dákẹ́ tí wọ́n tí orí wà ń bẹ̀, ẹ̀yin tẹ̀lé kọ́ lọ́rùn pósí, wọ́n máa yọ gbogbo part ara yín ni tó wọ́n máa ṣe ẹ̀yin gan inú nylon bag lọ́ máa kó yín sísìn.
Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Ìgbà míì ọgbọ́n a máa gbénú ènìyàn fọhùn. Ẹ mọ̀ pé wọ́n ní ijó tó bá dùn ni, ijó tó bá ń dùn, tó bá ń dùn ni la máa ń dìkúkù jó. Ijó tó bá káni lára là ń dìkúkù jó, torí ó káni lára ni. Ọ̀rọ̀ ikú Mohbad tí à ń fojú yẹpẹrẹ wò yìí, nǹkan ti kọjá ohun tá à ń fi ọwọ́ yẹpẹrẹ mú. Ẹ wò ó, ti di ọ̀rọ̀ gbogbo àgbáyé báyìí lọ́tùn lósì lórí ẹ̀rọ ayélujára. Tẹ́ bá ti lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí kẹ́tọ́ rí nǹkan míì, ikú Mohbad ni. Ẹ wá wò ó, etí tó gbọ́ àlọ ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹni bá lọ ló bá kú lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí. Lẹ́nìí lórí ètò yìí, Lágbo Òṣèré, àwọn àṣírí kan la tún fẹ́ tú lẹ́nìí. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ wo èyí tá a ṣe kọjá. Gẹ́gẹ́ bí mo ti ṣèlérí fún yín pé bó bá ṣe ń jáde fresh fresh báyìí, back to back là á máa ṣe kí ni, là á máa gbé fún yín níkànnì BGI TV. Àtútù wá dé lónìí o. Láàárín àná sí èní, iṣẹ́ ìwádìí tẹ̀lé, a dẹ̀ rí àwọn ọ̀rọ̀ kan tó ṣe kókó tarí gbámú lẹ́ni lórí ètò yìí. Jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ikú Mohbad ó ti tú àṣírí ọ̀pọ̀ ènìyàn. Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé olómi òní tèmi, mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ. Ẹ ti rántí orin yẹn. Jígí mi kò gbọ́dọ̀ fọ̀hún o, jígí o, jígí kò gbọ́dọ̀ fọ̀hún o, jígí. Ẹ rántí ẹni tó kọ? Ó sọ̀rọ̀, ó tú àṣírí ẹni tó jẹ́ alágbàtà ẹ̀, tó ṣe bí tó dàbí promoter ẹ̀, ìyẹn Báyọ̀wá Films and Records. Ó sọ àwọn àṣírí kan tó ń ṣókùnkùn nípa ìbáṣepọ̀ tó wà láàrin wọn. Ẹ máa gbọ́ lẹ́nìí. Ikú Mohbad ló tú àṣírí gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Ah, ọmọ yìí, ọmọ ológo ni bí àwọn nǹkan tí ń ṣe ń sọ.
Lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, wọ́n ti kàn sí bàbá ẹ̀ wípé kí ló dé tí bàbá ẹ̀ ṣe fẹ́ ṣe òkú Mohbad lókù òru, kí ló dé? Ẹ mọ̀ pé mo sọ fún yín kẹ́yìn wípé baálẹ̀ kan ní ìlú Ìkòròdú, òun ló gbégi dínà bí wí bàbá Mohbad bó ṣe fẹ́ lọ sin òkú ọmọ yìí lóru. Òun ló sọ pé bàbá Mohbad má ṣerú eléyìí, má sin òkú ẹ̀ lókù òru. Eléyìí ló jẹ́ káwọn èèyàn di ọ̀rọ̀ bàbá yẹn mú un pé kí ló dé gangan tí bàbá Mohbad ṣe fẹ́ ṣe òkú ẹ̀ lókù òru. Àdìtú ni o, màá tún fún yín lénìí. Ìyá Mohbad náà, abiyamọ okú ọ̀rọ̀ ọmọ, òun náà ṣe gbéléńjé beléńjé, ó sọ̀rọ̀ bí abiyamọ jáde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láàrin bàbá Mohbad àti ìyá Mohbad, nǹkan kan náà wà láàrin àwọn méjèèjì kó tó di pé ọjọ́ tí Mohbad jáde kúrò láyé? Láàrin àwọn méjèèjì, níbo ni Mohbad fì sí jù? Ẹ máa gbọ́ lénìí. Èèlò gan ni wọ́n ti wá rí kójọ fún ọmọ Mohbad? Èèyàn kan ti dìde, ó ní ẹ wò ó, 100,000 lèmi á máa filẹ̀ lóṣooṣù fún ètò ẹ̀kọ́ ọmọ Mohbad. Èèyàn kan tún jáde, ó tún sọ̀rọ̀, ó ní ẹ wò ó, dà ń pọ̀ ọmọ yìí kò jọ Mohbad o, àti gbọ́dọ̀ ṣe léyìí sí, a gbọ́dọ̀ ṣe àyẹ̀wò DNA fọmọ yìí. Wọ́n ní ẹ gbọ́dọ̀ mú ìyàwó ẹ̀ dáadáa pé ó ṣeé ṣe kóun náà lọ́wọ́ sí ikú ẹ̀. Ṣé lótìtọ́ àti lódo, ṣé Mohbad ló bí ọmọ oṣù 5 yẹn fún? Mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo òṣèré, mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo òṣèré. Lẹ́ni lẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ káàbọ̀ sórí ètò lágbo òṣèré ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Lẹ́ni ni o, kò ní dọ̀la torí tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣiṣẹ́ lórí ètò lágbo òṣèré. Àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbajúgbajà òṣèré àbí àwọn entertainer, àwọn amúlùdùn la máa ń láǹfààní láti pẹ̀kẹ́lù, láti jọ jíròrò lórí ọ̀rọ̀ wọn. Bí ẹ bá wà ní ibikíbi lórílẹ̀‐èdè àgbáyé lọ́wọ́ yìí, máa mọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Béèyàn kan bá gbégbá ìdìbò gan-an, á gbajúmọ̀. Mohbad gan ti gbajúmọ̀ jùlọ lásìkò tá a wà yìí. Àdúrà mi ni fún yín pé ògo dé ẹ̀mí pin kò ní jẹ́ ìṣe wa o, kò ní jẹ́ ìpín gbogbo wa. A ní wá ṣe kí ni, a ní gbajúgbajà lẹ́yìn tá a bá jáde kúrò lókè erùpẹ̀ tán o, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òkú ẹ̀kọ́ ni níkú Mohbad, ṣùgbọ́n nígbà tó sí lókè erùpẹ̀ mọ́, àwọn kan ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ jẹ ọlọ́tún lósè. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápàbẹ̀, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mọrẹ́kùn mi ò tó ta. Ẹ wá bá wa dòpọ̀, ẹ gbé kínní ìwà àwa lọ́kàn ká fi tiwa gbé tiyín lárugẹ, kí gbogbo ẹ̀ lè ṣe kínní kó lè lọ ní dídùn nípa ti ètò ọrọ̀ ajé yín. Ẹnìkan tí ikú Mohbad ṣojú ẹ̀, òun wà nílé ìwòsàn ọjọ́ tí Mohbad wọlé sí ilé ìwòsàn yẹn. Ó padà sọ̀rọ̀ nígbà tó ní pé ọ̀rọ̀ yìí ti ń jàrọ̀ rẹ̀. Ó sọ̀rọ̀, àdìtú ni màá tún fún yín lénìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́ tó tọ́jú ẹ̀, wọ́n ti gbé o. Iléeṣẹ́ ọlọ́pàá ti gbé, ọwọ́ tí ń bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn afurasí ni o. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní, torí ọ̀tẹ̀ ló ń jẹ̀nu pé ọ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ láyé làwọn kan pè mí, àwọn kan pè mí ní fẹ́lẹ́, mo dá wọn lóhùn, mo ní ìtẹnu bàbá ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Awakọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà yín, ètò tó bá mọ́gbọ́n lórí, apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, ètò tó bá mọ́gbọ́n dání. Lórí ètò lágbo òṣèré lénìí, mo nífẹ̀ẹ́ sí bí àwọn èèyàn ṣe ń bá wa dá sí ọ̀rọ̀ Mohbad yìí, torí pé ọ̀rọ̀ Mohbad yìí, ọ̀rọ̀ ikú ẹ̀, ó ti fẹ́ àwọn nǹkan kan, ó ti fẹ̀ wọ́n lójú kẹ̀kẹ̀kẹ̀ báyìí, ó kẹnu. Tẹ́ bá ń gbọ́ ó kẹnu, òun lọ̀rọ̀ Mohbad yìí, torí àwọn àṣírí kọ̀ọ̀kan kan ti ń bẹ̀rẹ̀ sí ní tú jáde tú jáde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn Naira Marley àti àwọn akẹgbẹ́ Sam Larry, wọ́n ti ń sáré kiri báyìí, wọn ò mọbi tó fẹ́ wọ̀ sí mọ́ lórílẹ̀‐èdè àgbáyé. Iléeṣẹ́ ọlọ́pàá wá sọ pé táwọn bá fìwé pè wọ́n, tí wọ́n bá kọ̀ láti jí àwọn, Àwọn á declare wọn wanted, àwọn á tún gbé ìgbésẹ̀ Interpol. Ẹ mọ̀ ìtumọ̀ ẹ̀, àwọn á ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn iléeṣẹ́ ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè àgbáyé, tó jẹ́ pé ibikíbi tó bá wọ̀, wọ́n máa declare wọn wanted, wọ́n á dẹ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Passport wọn lọ́wọ́ yìí, ibo ló wà? Ẹ máa gbọ́ lẹ́nìí. Ṣé mọ Zinoleesky? Òun náà, nǹkan ń ṣe ọmọ yìí. Kí ló ń ṣe ọmọ yìí? Ẹ gbọ́ lẹ́nìí lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ni. Àṣírí ìkọ̀kọ̀ tó wà láàrin Bùsọ́lá Òkè àti Báyọ̀wá Films lẹ́ni lẹ́ máa gbọ́, torí pé ikú Mohbad wú jáde. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí, torí pé èyí tá a ṣe lọ́tún lọ́sì lórí ètò lágbo òṣèré, àwọn èèyàn fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, àwọn fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé báwo ibo lọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Mo sọ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti gbé ìgbésẹ̀ autopsy, wọ́n fẹ́ ṣe àyẹ̀wò kí ló ṣe ikú, kí ló ṣe okùnfà ikú Mohbad. Pẹ̀lú ìròyìn tó jẹ́ láàrin àná, mo sọ fún yín pé lánàá wọ́n ti lọ wú òkú Mohbad, wọ́n ti wú nítòótọ́ àti lódodo, ó tẹ̀ ti délé ìwòsàn báyìí. Ilé ìwòsàn wọ́n ti gbé débẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò pé kí ló fà á tí arákùnrin yìí fi jáde láyé láìpẹ́ ọjọ́ rẹ̀ lókè erùpẹ̀. Ẹ wò, lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, òun ní iléeṣẹ́ ọlọ́pàá, àwọn gbajúgbajà òṣèré, ẹ̀rọ tí gbajúgbajà òṣèré obìnrin tí mo lò, tí mo mú fọ́nrán ẹ̀ wá fún yín, tó ṣe bí abiyamọ, Ìyábọ̀ Òjó, tó ké gbàjarè síta. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni o, lẹ́yìn Ọlọ́run òun ló tún kàn. Ó ti gbé ọ̀rọ̀ yẹn sórí báyìí, ó ti wá pa àwọn akẹgbẹ́ rẹ̀ jọ. Folúkẹ́ Dáramọ́lá ti darapọ̀ mọ́ wọn. Ẹ mọ arábìnrin adẹ́rìnpẹ̀kẹ́ Kíkì ẹ tó máa ń dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn dáadáa yẹn, àtàwọn gbajúgbajà òṣèré olórin, wọ́n ti darapọ̀, wọ́n ti gbé ìgbésẹ̀ yìí wípé sẹ́ẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn ní wòótán season film ni lórí gbogbo àwọn tó bá lọ́wọ́ sí ikú Mohbad. Ẹ wá wò níbi tọ́rọ̀ dédò yìí, iléeṣẹ́ ọlọ́pàá wá bá àwọn aráabí yìí sọ̀rọ̀ lánàá. Wọ́n ní láàárín ẹ̀ní sí òpin ọ̀sẹ̀ ẹ òun ní ibi tí wọ́n ti ṣèpàdé yẹn rèé, òun lẹ̀ ń wò yìí. Wọ́n sọ níbi ìpàdé yìí pé láàárín ẹ̀ní sí òpin ọ̀sẹ̀ mọ́ ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, tuntun tá a fẹ́ lọ mú yìí, ẹ máa gbọ́ èsì bí ọ̀rọ̀ náà ṣe lọ lórí àyẹ̀wò lórí ibi tí wọ́n bá dé nípa ti ọ̀nà òfin, ibi tó kángun sí nìyẹn. Ẹni bá ló bá kú. Ẹ jẹ́rìí wá nìkan ní BGI TV, àní jẹ́ kí n ti yín di sí ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ máa tẹ̀lé ní bọ́mbà tó bọ́mbà, ká fi lè máa tó yín létí wípé ibi tọ́rọ̀ dé dúró rèé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Mo sọ fún yín pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń threatening, ni wọ́n ti ń dúnkokò ikú mọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n kọ̀ dá sọ̀rọ̀ Mohbad lásán. Àwọn èèyàn kan ti ń dúnkokò mọ́ wọn, wọ́n ti ń threatening life wọn. Àwọn èèyàn wọ̀nyí, ibo ló wà? Wọ́n ń bẹ lábẹ́ ọ̀run o. Kí n tó tẹnu bọ̀ ọ̀rọ̀ dáadáa láì dènà pẹ́nu, ẹ wò ó, bàbá Mohbad tó fẹ́ sin òkú ọmọ rẹ̀ ní òru, tó fẹ́ ṣe lókù òru, kí ló dé tó ṣe fẹ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí? Lọ́pẹ́lọpẹ́ baálẹ̀ kan ní ìlú Kòròdú ló sọ, ló gba bàbá yìí lámọ̀ràn pé má dánwò. Eléyìí ló jẹ́ káwọn èèyàn fura sọ̀rọ̀ yìí pé bàbá yìí, ẹ jẹ́ ká gbé bàbá Mohbad. Ṣéèyàn máa tún bí ọmọ kó máa fọwọ́ ara ẹ̀ ṣọmọ ni? Ṣùgbọ́n ohun tó ṣókùnkùn sí ẹ̀dá kedere ní lójú Ọlọ́run. Àwọn èèyàn fura sí pé bàbá, kí ló dé tẹ́tí fẹ́ ṣòkú ẹ̀ lóko òru tó bá ní ọwọ́ kan nínú? Àti pé ìgbà tẹ́ ẹ fẹ́ sin, ṣé ibi tó yẹ kẹ́ lọ sin sí nìyẹn? Ẹni tó jẹ́ gbajúgbajà olórin, ṣé kò níbìkan pàtó tó ń sọ pé òun ní dúkìá àbí òun ralẹ̀ sí ni? Kí ló dé tẹ́ ṣe lọ sí síbẹ̀? Ẹni tó kú béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ìgbésẹ̀ wáyé, aláǹfààní láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ àwọn àtàwọn akẹgbẹ́ wa tájọ wà ní ìlànà yìí, tájọ wà lágbo òṣèré. Ẹ kú mọ̀ pé àwa pọ̀ lórí ọ̀rọ̀ yìí, a dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bó ṣe ká ṣe ṣe, torí ìdájọ́ òdodo ló jẹ wá lógún. Níbàámu bí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọ̀dọ́ bọ́n ṣe gùn lé ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kódà wọ́n ń ṣe ní òkè òkun lórí ìwọ́de ikú Mohbad. Ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo ní gbogbo wọn pariwo fún. Ẹ má yẹ kó yà yín lẹ́nu o, ibi tọ́rọ̀ yìí bá gúnlẹ̀ sí, ẹ ṣáà jẹ́ ká máa wò bọ̀ lórí ọ̀rọ̀ bí bàbá Mohbad ti fẹ́ lọ sin ikú ẹ̀ lóru tí bàbá baálé yìí fi dá dúró. Wọ́n bi bàbá yìí léèrè, wọ́n fi ọ̀rọ̀ pò nífúnyọ̀yọ̀ ìgbé, kí ló dé bàbá? Èèwọ̀ lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi wá rọ́wọ́ ṣáwó làwọn mi ni bàtà ń ké lótùfẹ̀. Ọ̀rọ̀ tí bàbá sọ rèé o Wípé ìdí rèé tí mo ṣe fẹ́ ṣe òkú ọmọ mi lókùú òru. Ẹ gbọ́ látẹnu bàbá Mohbad, káwá tẹ̀síwájú. Kò tán o lórí ọ̀rọ̀ ikú Mohbad.
Ẹ ṣàánú mi o, torí mò ń pamọ́ra, mi ò fẹ́ sọ̀rọ̀ because ohun tó ṣẹlẹ̀ sí mi, èmi ló kàn o. Ẹ lè sọ pé ẹ nífẹ̀ẹ́ ọmọ mi ju èmi lọ, torí pé èkejì mi nìyẹn. Wọ́n wá ń sọ pé oríṣiríṣi, mo wá ń gbọ́ oríṣiríṣi ìròyìn mò ń gbọ́. Wọ́n sọ pé mo sáré lọ sí, wọ́n ní mo sáré lọ ṣe gbá, wọ́n ní mo sáré lọ ṣàwo. Ṣòun ló máa jẹ́ kí n sọ̀rọ̀. Gbogbo ọmọ Nàìjíríà kan gbà mí, kán ṣàánú mi o. So ló jẹ́ kí n ní mo fẹ́ fi àkókò yìí jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé kì í ṣe ìdùnnú mi o, àti pé bóyá mo sáré mo lọ sí, àti pé wọ́n ní mo jẹ́ oníjàgídíjàgan. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo àwọn tí mò ń gbọ́ yẹn, ó ń bà mí nínú jẹ́ pẹ̀lú bí mo tún ṣe wà yìí. Màá tún máa parọ́ pẹ̀lú ọjọ́ orí mi.
Daddy, ẹ pẹ̀lẹ́ sà, á kú tọmọ yín sà, àní rírú ẹ̀ mọ́.
Àmín o.
Ọlọ́run á tù yín nínú. Ọlọ́run á tu ìdílé, Ọlọ́run á tù wọ́n nínú, Ọlọ́run á tu gbogbo èèyàn nínú.
Àmín Jésù.
So daddy, àwọn ìbéèrè kan ń lọ lórí social media tó jẹ́ pé wọ́n ń sọ gan. Àwọn ìbéèrè yẹn pọ̀, ṣùgbọ́n màá mú lẹ́sẹẹsẹ. So daddy, kí lẹ wá rí sí ti kú ti ọmọ yín? Kí lẹ rí sí?
Ìbéèrè tẹ́ ń béèrè yẹn ò yé mi.
Báwo lẹ ṣe lè sọ pé ó ṣe, báwo ló ṣe jẹ́?
Bó ṣe jẹ́, ọmọ mi lẹni tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Àrólé ilé mi, ẹni tó fún mi lóúnjẹ, ẹni tí mo mọ̀ tó jẹ́ bí ìkejì mi, ọmọ tí ó jẹ́ pé mo lẹ́yìn Ọlọ́run, òun náà mo tún wojú ẹ̀. So
So kò sí pé bóyá ẹ suspect ẹnì kankan àbí torí
Nípa ìyẹn tí tó fi kú, mi ò sí níbẹ̀. Ohun tó sọ fún mi ni pé wọ́n fún un ní abẹ́rẹ́. Lẹ́yìn yẹn, mi ò gbọ́ nǹkan kan pẹ̀lú ẹ̀. Mi ò gbọ́ nǹkan kan.
So ní ọjọ́ tó kù yẹn, báwo ni conversation yín? Bóyá ẹ bá sọ̀rọ̀ ni àbí wọ́n pè yín ni, àbí báwo lọ̀rọ̀, báwo lẹ̀yin méjì jọ ṣe ní ọjọ́ yẹn? Bóyá ẹ bá sọ̀rọ̀ àbí ẹ jọ ṣe nǹkan kan.
Ní ọjọ́ tó kú, mi ò rí bá sọ̀rọ̀.
Ta ló wá pè yín? Báwo lẹ ṣe mọ̀?
Ìyá ẹ̀ ló pè mí nígbà tó di bí aago 4 kọjá sí bí aago 5 nírọ̀lẹ́ pé kí n wá lọ bá ọmọ mi o. Wọn ò sọ fún mi pé ó kú. Èmi tẹ̀ ní pé kó dúró dè mí ká jọ máa lọ. But ibi tí mo wà ní bus stop, ó kọjá lára mi. So òun náà wá sá tẹ̀lé. So títí a fi dé ibi tí wọ́n pè wá sí pé ká ti wá bá. Bàtà tí wọ́n dé ibi tí a ti ní ká wá bá, ó wà ní bus stop. Bus stop yẹn ni mo wà. Wọ́n wá tún pè mí pé kí n padà sílé o, ara ẹ̀ ti yá. Mo wá fúnra gẹ́gẹ́ bí àgbàlagbà. Ní bus stop yẹn, Ṣápá London náà pè bẹ̀. Wọ́n wá ní ara ẹ̀ ti yá, kí n padà sílé. Èmi tí mo wá láti odidi Ìjẹ̀dẹ̀ ní Ìkòròdú, mo wá fẹsẹ̀ rìn pé màá ṣáà dé ibi tí ó ń gbé. Tó ń dọ̀pọ̀ wá pọ̀ níjọ́ yẹn, mo ṣáà padà sí bus stop pé kí n lọ bá ní ilé tó ń gbé. Ìgbà tí mo dẹ̀ dé ilé tó ń gbé, òkú ẹ̀ ni mo bá.
Ó ga o. But báwo lẹ ṣe wá ní ọjọ́ yẹn? Ẹ mọ̀ pé daddy, question pọ̀ gan. Àwọn ìbéèrè yẹn pọ̀ gan. Oríṣiríṣi ló ń sọ lórí social media. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ. Wọ́n ní tẹ́ tún sáré lọ sín gan pé ọmọ tó ṣẹ̀ kú, kinní kan kinní kan. Kí ló dé tẹ́ fi tètè lọ sín náà?
Mọ̀, oníkálukú, ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ síbòmíì. Àti wípé ní ilẹ̀ Yorùbá, irú ọmọ yẹn kì í ṣe òkú tí èèyàn ń gbé sílé tí ìyá àti bàbá ẹ̀ wà láyé. Ọjọ́ abáríbi níbí ń wọlé. Ká ní pé àgbàlagbà ni, mo lè máa wò pé, à, ẹ jẹ́ kí n gbé òkú yẹn kán gbé sí mọ́ṣúárì o, ká wá gbà ń gbà báyìí o. Òru yẹn náà, a kúrò ńbẹ̀ ni a gbé kúrò. Kó tó di wípé mo wá wò pé a lè sin síbi tí a sin sí yẹn.
Daddy, ibi tẹ́ ẹ sín sí yẹn, ìbéèrè pọ̀ lórí ẹ̀ gan ni. Torí wọ́n ń sọ pé ṣé odindi star ṣó yẹ kó sun irú ibẹ̀ yẹn? Kí ni ìdí tẹ́ fi gbé lọ sí irú ibẹ̀ yẹn?
Ẹ ṣé. Lórí ibẹ̀ yẹn, Ilẹ̀ yẹn ẹyọ kan ṣo yẹn ṣoṣoṣo ni mo mọ̀ mọ́. Ilẹ̀ ẹyọ kan yẹn ṣoṣoṣo ni mo mọ̀ mọ́. Mo kàn pinnu pé ilẹ̀ kan náà tí mo mọ̀ mọ́ ni. Lóòótọ́ náà ń yọ̀ǹda fún mi pé kí n fi kọ́ church. Torí a ti jọ ní àníyàn pé church ni a máa kọ́ síbẹ̀. So ìgbà tó dẹ̀ pé ẹyọ kan tí mo mọ̀ mọ́ nìyẹn, ibi tí mo mọ̀ náà nìyẹn, sílẹ̀ wà. Mo dẹ̀ gbé lọ, mo gbé síbẹ̀. Mo sọ pé mo wá síbẹ̀ nìyẹn.
Ó ga o.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, daddy. Ẹ ní ọjọ́ yẹn, ṣé mọ̀ wípé ní ọjọ́ yẹn, ṣé mọ̀ pé lórí àwọn comment section tó ń sọ, lórí nǹkan tó ń sọ lórí comment section, wọ́n ní pé ẹ tún jà sí ilẹ̀, ẹ ń jà sí property, pé àwọn family ti ń jà sí property.
Kò sóhun tó jọ bẹ́ẹ̀. Kò sóhun tó jọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà ni mò ń gbọ́ bí tí mo wà yìí. Wọ́n sọ pé mo lágídí, pé kinní kan ni. Well, ohun tí wọ́n sọ yẹn náà ló máa jẹ́ kí n kàn sọ díẹ̀ nínú pé wọ́n sọ pé, "Ah, daddy ó lágídí." Nígbà tí ọmọ mi ní mọ́tò, mo lọ bá pé ọmọ, mọ́tò kan níyẹn kọ́kọ́ rà. Bí èèyàn ṣe ń ṣe ilé ayé nìyí. Ọmọ àtàpátá dìde ni. Ó yẹ kó ti nílẹ̀. Ọmọ yẹn wá sọ fún mi níjọ́ yẹn, ó ní, "Daddy, òun mà ní 2 acre àti one plot síbi kan." Inú mi dùn pé ìbéèrè lórí ilẹ̀ yẹn. Wá lókè, ọwọ́ ìyá ìyàwó ni document wà. Ah. Dẹ̀ pé ìyá ìyàwó ẹ̀ kò lè pé ọ̀dà, mo ní nọ́mbà ìyá ìyàwó. Mo bá pe ìyá ìyàwó. Ẹ gbọ́, ọwọ́ yín ni document ilẹ̀ ọmọ mi wà? Ó ní rárá o, ọmọ yín ò nílẹ̀ o, kò nílẹ̀ síbí o. Ọmọ yìí ò lè parọ́ fún mi, kì í ṣọmọ alágàbàgebè báyìí. Nígbà tó máa tó bí ọjọ́ kẹrin, ni wọ́n sọ pé ó ní ilẹ̀ ẹyọ kan sọ́wọ́ wọn. Iye kọ́kọ́ lọ́mọ mi pé 2 acre àti a plot, almost 13 plot. Ẹ dẹ̀ sọ pé ilẹ̀ ẹyọ kan ni. Ẹ dà, ẹ máa bá mi kó document yòókù wá o. Ọmọ mi ti sọ báyìí o. Ló bá gbéra, ló bá dọ̀dọ̀ ọmọ mi. Wọ́n bá pè mí síbẹ̀ pé wọ́n ní mo sọ báyìí. Ń gbọ́ ọmọ mi, báwo ni? Ṣé bí wọ́n lọ sọ fún mi pé 2 acre àti a plot? Daddy, I make a proposal lórí ẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn ti wá yé mi pé èyí ṣé bá ṣe ń ṣe ni ìyá ń gbé ní Ẹlẹ́pẹ̀, èmi wà ní Òkè Elétùú, iṣẹ́ kápẹ́ńtà lèmi ń ṣe, àwa ń kọ́lé fún èèyàn ni. Báwo ló ṣe wá jẹ́ pé ẹ̀yin lẹ mọ ibi tílẹ̀ wà, ẹ̀yin lẹ gba document ìwé ilẹ̀ dání, Ẹlẹ́pẹ̀ lọmọ náà ralẹ̀ sí, gbẹ̀rígbẹ̀rí pàpà wá mú mi lọ láti fi ní wọn a plot. Ah, ọ̀rọ̀ yẹn wá tojú sú mi. Àti ìgbà yẹn, mo ti wá wò wọ́n bíi pé irú ẹbí wo rèé. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n pe bàbá ìyàwó gan pé, ah, ní tí mo rí rèé, iná jó, àwọn ọmọ yóò fi jó nǹkan. Ọmọ yìí náà ní 2 acre sọ́wọ́ ìyàwó yín àti a plot. Ẹ bá jẹ́ ká ríra gẹ́gẹ́ bí ọmọ tí mo wá fẹ́ lọ́wọ́ yín ní ṣùlọ́kà, ká jọ sọ̀rọ̀. Bí bàbá yìí yóò ṣe gbé call mi mọ́ nìyẹn. Láti ìgbà yẹn kò pè mí. Èyí tí mo kàn máa rí ni pé ìyàwó ẹ̀ kọ̀ bẹ̀ sí pé gbogbo àwọn tó súnmọ́ mi, olórí burúkú, ọjọ́ ogún ọmọ ẹ̀, ó ṣe gbá, ẹ gbà mí o. Mo nílé tèmi tí mò ń gbé o. Èmi lọ́lọ́run yọ̀ǹda bí fún. Ohun tí mo wá bá ní a plot.
So daddy, kí làwọn ìgbésẹ̀ tẹ́ wá gbé gan lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn lórí ilẹ̀, àbí kí làwọn ìgbésẹ̀ tẹ́ gbé?
Ṣebí nígbà tí ẹni tó sọ fún mi pé òun ní, tí mo pè yàn bíi méjì sí mẹ́ta, tó dẹ̀ yí ọ̀rọ̀ yẹn lójú mi, ìgbésẹ̀ mo tún fẹ́ gbé. Ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, mo pe bàbá tí bàbá ìyàwó tó jẹ́ bí àná sí mi. Ó ní kò wá gbé call mi mọ́ nígbà tí mo ṣàlàyé ohun tí mo fẹ́. Ìgbésẹ̀ wo lẹ fẹ́ kí n gbé?
Daddy, ó tún ní ìbéèrè kan tó ta kókó tó ń lọ lórí media. Ṣé mọ̀ pé ọmọ yẹn star ńlá ni, gbogbo ìlú dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ gan. Àwọn á fẹ́ béèrè pé kí ni ìdí gangan tẹ́ fi sin sí ibẹ̀ yẹn? Kó má dàbí wọ́n, torí wọ́n sọ pé bóyá bàbá yẹn ṣe nǹkan ni, àbí bóyá ó ní nǹkan kan tó ṣe pamọ́ ni.
Wọ́n tẹ̀lé wọ́n tún ju aṣọ kan sínú ihò yẹn náà. Mi ò mọ̀ nípa aṣọ tí wọ́n jù.
So wọ́n ní kí ni ìdí gangan, kí ni ìdí gangan tẹ́ fi sin síbẹ̀?
Ẹ ṣé. Nígbà tó jẹ́ pé nǹkan kan tí mo mọ̀ nípa ẹ̀ ní ilẹ̀ yẹn tí mo mọ̀ mọ́. Ibi tí mo mọ̀ tí mo lè gbé sí náà nìyẹn. Ká ní mo mọ̀ pé ó nílẹ̀ síbòmíì, màá gbé lọ síbẹ̀. But ìwọ̀nba ibi tí mo mọ̀ tó ní náà ni ó jẹ́ kí n sọ pé kán gbé lọ síbẹ̀ yẹn.
Hey! Ọ̀rọ̀ rèé, ẹni wádìí ọ̀rọ̀, ẹni fẹ́ gbọ́dìí ọ̀rọ̀, òun ni ó ti ń gbọ́ ọ̀rọ̀ báyìí o. Ṣé ẹ rí pé ọ̀rọ̀ yìí ó ń jọ gàtẹ́, ó ń jọ gàtẹ́, ó ti fẹ́ máa ṣe kí ni ẹ̀hẹ́ máa parí lọ́dọ̀ yín. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí ìbéèrè ta kókó dọ́dọ̀ bàbá Mohbad. Ẹ mọ̀ pé mo sọ fún yín níbẹ̀rẹ̀ wípé wọ́n ti ní kí wọ́n lọ fi ọ̀rọ̀ wá ìyàwó rẹ̀ lẹ́nu wò, kí wọ́n pò ní fún yọ̀yọ̀. Àwọn kan sọ wípé ọmọ tí Mohbad bí yìí, tí arábìnrin tí wọ́n pè ní Wùmí yìí tó bí fún Mohbad, wọ́n ní kò jọ Mohbad. Ah, ilé ayé, à ń bọ̀ lórí ẹ̀sẹ̀, màá tútù désàlẹ̀ kòkò fún yín. Àwọn ò ní bá wọn ṣe kí ni, àwọn ò ní bá ní bá wọn mú àmúlùmálà mọ́rọ̀ tá à ń lọ yìí. Ibi bó bá ṣe jẹ́ gangan là máa ṣe kí ni, là máa fi fún yín. Ẹ gbọ́rọ̀ látẹnu bàbá yìí. Nínú ọ̀rọ̀ bàbá yìí, ó yẹ kẹ́ ti máa rí àwọn nǹkan tó dàbí kókó kókó kókó, ó yẹ kẹ́ ti máa rí dìmú ń bẹ̀, torí pé ibi tọ́rọ̀ yìí ń lọ, àwa gbé yín débẹ̀ bí àṣà àwọn èèyàn kan. Nǹkan tó mú mi mú ọ̀rọ̀ bàbá yẹn wá òun ni wípé kí ló dé tí bàbá ṣe sin tó ṣe fẹ́ sin òkú ọmọ yẹn lókù òru, àti pé kí ló dé tó ṣe lọ sin sí ilẹ̀ tó sí sórí ilẹ̀ tó sí sí yẹn, àti àwọn awuye tó jẹ́ pé àwọn ń jà, tẹ ẹ ti máa gbọ́ pé wọ́n ń jà fún ogún, wọ́n ń jà fógún Mohbad. Fọ́nrán tẹ wò tán yẹn, òun ló ti wá tọ̀nà mọ́lẹ̀, ló túṣu sí ìsàlẹ̀ kòkò apá abẹ yẹn fún yín. Ẹ jẹ́ ká fi gbígbó láti ibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ ikú Mohbad, ìyá ẹ̀ náà tún sọ̀rọ̀. Ẹ mọ̀ pé àgbà tó gbọ́ ẹjọ́ tẹnìkan dá tó gbọ́ tẹnìkejì, àgbẹ̀ òṣìkà ní. Níbi tí mo dé dúró yìí, mo fẹ́ sọ fún ẹ̀yin òbí wípé ìgbésí ayé tá à ń gbé pẹ̀lú àwọn ọmọ wa ó ṣe pàtàkì. Ìfẹ́ láàrin lọ́kọláya ó ṣe pàtàkì sí àwọn ọmọ tí wọ́n bá bí sókè erùpẹ̀. Mi tí fẹ́ mẹ́nu bà yẹn, ṣùgbọ́n jẹ́ ká gbọ́rọ̀ tí ìyá Mohbad sọ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí, lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kí ni ìyá yìí rí gan sọ? Ṣé ọ̀rọ̀ ìyá yìí ṣó ní nǹkan tá à ń dìmú nínú ẹ̀? Ẹ gbọ́, àbíamọ okó ọ̀rọ̀ ọmọ. Ẹ gbọ́ ohun tí ìyá Mohbad sọ lórí ìṣẹ̀lẹ̀ ikú Mohbad.
Miss Ọládiméjì Emmanuel Ayọ̀bámi, mi ò kú o, mo wà láyé, mo wà láyè, ṣùgbọ́n ta ló gbàdúrà ẹ̀ kí ni ọmọ kó jó kó wá máa sọ̀rọ̀? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá, kò sí nǹkan kan tí mo mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ yí pé ẹni tó bá pa ọmọ mi, ọmọ mi, ikú ẹ̀ ò ti ọwọ́ Ọlọ́run wá, ènìyàn ló pa ọmọ mi. Ẹni tó bá pa ọmọ mi, inú ilé ò ní, inú ilé ẹ̀ máa gbóná, ogun máa jà á, ọ̀fọ̀ máa ṣe, ògo ọmọ wọn nínú ìdílé wọn bó ṣe máa wọ mi nìyẹn o, àtẹni tó pa àtọmọ ẹ̀, torí wọ́n dá mi lóró. Mi ò kú, mo wà láyé o, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ kí n máa sọ̀rọ̀. Kí ni mo fẹ́ sọ nípa ọmọ mi? Kí ni mo fẹ́ sọ? Ṣùgbọ́n mo mọ nǹkan kan tí mo fẹ́ sọ pé láti ayé náírà ni mo ti mọ̀ ọmọ mi ò ní ìsinmi o, ọkọ ọmọ mi ò balẹ̀. Gbogbo ìgbà tí wọ́n parọ́ oríṣiríṣi mọ́, mi ò lè sọ̀rọ̀ torí wọ́n fún mi lágbára láti sọ̀rọ̀. Mo béèrè lọ́wọ́ ọmọ mi pé kí ló ṣẹlẹ̀. Mo sì pe ọmọ mi ní àárọ̀, ó fún mi lówó pé kí n lọ sí hospital. Hospital yẹn ni mo ti pè é, ló ní mọ́mì, nǹkan máa ń ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n wá mú tọ́rọ̀ ṣẹlẹ̀, kò sí bẹ́ẹ̀ o, studio ló wà tó lọ kọrin. Ṣùgbọ́n gbà tó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ ní ló sáré wá. Mo wá bí pé kí ló ṣẹlẹ̀ gan, kó ṣàlàyé. Mi ni mo bí ẹ, èmi láyé ẹ, mi dẹ̀ lọ́rùn ẹ̀. Ó ní mọ́mì, nǹkan tó ń mọ̀ ni pé òun wá láti inú òun kàn gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ lòun ṣe wá. Ó ní wọ́n ṣàkó àwọn lọ. Ó ní ṣùgbọ́n omi náà fún òun tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun mọ́. Ó ní omi náà fún òun o, tóun mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ìgbà yẹn ni mo ti kò sí, ìgbà yẹn ni mo ti kò sí. Ẹ gbà mí, mo dúró, kò sí bí a máa máa sá kiri ní èmi àtọmọ mi. Ó ti kú, ó rí mi, èmi ò rí.
A máa máa sá kiri ni, kò lè sùn. Ìbẹ̀rù, ìfòyà ní Promise fi kú. Àyà jíjá ti pọ̀ jù. Tó bá yẹ kó lọ sí ṣòmí kan, kò ní lè lọ. Wọn láwọn náírà bọ̀ ojoojúmọ́ náà nà án. Kò sẹ́ni tó máa pè mí. Àwọn tó máa ń pè mí gan mi nímọ̀. Wọ́n kàn ní ọmọ mi o, wípé Mohbad o, èmi gan mi ò ní sinmi o títí tí Promise fi kú. Ìbẹ̀rù, ìfòyà ni mo wà kó tó kú yìí. 10 days mo lò nínú ilé ẹ̀. Àfìgbà tí máa jọ Sátidé ni mo kúrò nílé ẹ̀. Àfìgbà tí máa gbọ́ òkú ọmọ mi ní ọjọ́ Monday, mo sì pè ìyàwó ẹ̀ ní ọjọ́ Monday, a jọ sọ̀rọ̀, kò ju wákàtí kan lọ. Wọ́n pè mí, pèmí gan ni mo tún pè. Wọ́n pè mí pé, "Mummy, òun ò ní ṣòkú ọmọ o, òun ò ní ṣòkú ọkọ o." Mo ní kí ni? Inú ilé ẹni mo wà yìí, ṣó yẹ kí tún máa wà nínú ilé ọmọ mi? Mi lè wọ bẹ́ẹ̀. Wọ́n ṣàbẹ̀ mí pé kí n wá jó, kí n wá ni. Ẹ gbà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ gbà mí. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, irọ́ ni. Wọ́n ló ya wèrè. Ẹ̀ mọ nǹkan tó ń pò ní ya wèrè ni. Promise ya wèrè, ó ṣèyàwó, mo ṣèyàwó fún, ó bímọ. Ìyẹn èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run, bòrò òkú ọ̀run. Ọmọ mi ò ya wèrè o. Tó bá sọ pé ọmọ mi ya wèrè, ẹ̀jẹ̀ àwọn tó sọ pé ya wèrè, ẹ bá mi pè wọ́n. Hospital wo ni wọ́n lọ tó sọ pé ya wèrè? Hospital wo? Wọ́n ṣàná hospital tí wọ́n lọ, gbọ́ hospital tó ń lò tó fi ní ó ya wèrè, result wèrè dà? Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ọmọ Nàìjíríà, abiyamọ ọ̀run àtàbíamọ ayé, ẹ gbà mí. Mi ò kú o, mi ò kú o, ṣùgbọ́n mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ó fọmọ sílẹ̀ o, ó fìyàwó sílẹ̀, àdúrà wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀. Mi ò kú, ẹ gbà mí. Mi ìríyàwó, mi ìrí ọmọ. Ẹ ṣàánú mi. Ẹ wá bí ọmọ, bí abiyamọ ṣe ń ṣe. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Àṣàyè náírà ni mo ti mọ̀ pé Promise ti ní wàhálà. Ọmọ mi ò gbádùn ara ẹ̀. Mi ní parọ́ fún yín o. Ó ti kú báyìí, kò sẹ́ni tó rémi àti yín, ṣùgbọ́n Ọlọ́run wo gbogbo wa tó dá èmi àti yín. Ibi tí Promise ń lọ, mò ń lọ síbẹ̀ o. Gbogbo wa pátápátá là ń lọ síbẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rù o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ̀dẹ̀ bẹ̀rù òkú. Ẹ bẹ̀rù tó bá gbé Promise lè yọ sí wa ní kókó yọ sí wa, kó wá ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ọmọ mi ò yá wèrè. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ láti jọ ọjọ́ yìí, wọ́n tún wá sọ pé ọmọ mi yá wèrè, ó ní mental problem. Ẹ gbà mí. Ayé náírà mi mẹ́tò jẹ́ náírà. Ìgbà tí mo rí Promise ni mo ṣẹ̀ṣẹ̀ mẹ́tò jẹ́ náírà. Ẹ gbà mí o. Wọ́n ti finá ọmọ jó mi o. Wọ́n ti kọ́ mi lẹ́yìn ọkọ́. Ẹ̀yin ọmọ ológo, ẹ gbà mí. Ẹ̀yin ìyá tẹ́ bí ọmọ ológo, ẹ gbà mí. Ẹ̀wọ̀n kan tó fọmọ ológo mi ṣe. Orí ò fọ́ o, ẹ̀dọ̀ òtún o. Orí ò fọ́, ẹ̀dọ̀ òtún. Kò sí nǹkan kan tó ṣe tó fi lọ sí ṣò. Ìkòròdú náà dẹ̀ ló ti lọ ṣe ṣò. Ẹ gbà mí, mi ò ní agbára. Àwọn olùfẹ́ gbèjà mi.
Àgbàtàn là ń gbọ̀lẹ̀. Ohun burúkú ni kí mọ̀jẹ̀sín kó tójú ìyá rẹ̀ rí ọ̀run alákejì. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ń lọ yìí? Ẹ̀yin tẹ́ fẹ́ túṣu désàlẹ̀ kòkò, òun lẹ ti ń gbọ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wa bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tẹ̀tí gbọ́ nípa ọ̀rọ̀ Mohbad, ṣẹ́ ni pé ètò yìí kì í ṣe ètò tẹ́ gbọ́dọ̀ miss, tẹ́ gbọ́dọ̀ pàdánù. Ètò yìí tún jẹ́ ètò kan tó jẹ́ wípé tá a bá ṣe tán, ó yẹ kẹ́ bá wa pín káríkárí láti tún tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, kọ́ lè mọbi tó ti ń ṣẹ̀ wá, kọ́ lè mọbi tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ṣé rí, ṣe gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó yẹ ká ṣe kí ni ká fi ojú sùnùkù wò ó tí ìyá yìí mẹ́nubà nípò wọn mẹ́ni tó ń jẹ́ náírà yìí àfìgbà tọmọ ẹ̀ kú yìí. Ẹ̀yin òbí, àwọn ọmọ wa, wọn ò ní bá àwọn èèyàn tí wọ́n ṣe kí ni tí wọ́n máa pa ògo ayé, wọn ò ní bá wọn rìn. Tí wọ́n bá wọn rìn lásìkò yìí, à Ọlọ́run ọba Elédùà bá wa pín wọn níyà.
Torí àdúrà òbí òun ni kó jèrè ọmọ. Àdúrà òbí ni pé kí ọmọ tóun finú bí yìí kó gbẹ̀yìn òun lókè erùpẹ̀. At the age of 27, ìyàwó di òpó ọ̀sán gangan at the age of 24 pẹ̀lú ọmọ oṣù 5. Ẹ̀rí ilé ayé bí iṣẹ́ ìwádìí ṣì ń lọ. Ẹ jẹ́ ká kan sára sí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ẹ jẹ́ ká kan sára sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fojú sùnùkú wọ ọ̀rọ̀ yìí pé a ikú yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán. Wọ́n mà ti ké gbàjarè, ìwọ́de lẹ̀ ṣèrí àbí lẹ́nìí. Ẹ jẹ́ kí n sọ fún yín pé lẹ́nìí lẹ́nìí gangan ni wọ́n máa ṣe candle light fún Mohbad. Gbajúgbajà òṣèré wọ́n máa péjú pèsè síbẹ̀. Gbajúgbajà olórin tàkásùfè Davido, òun náà ó torí ìṣẹ̀lẹ̀ yìí, torí ètò ìsìn àbẹ́là tí wọ́n fẹ́ ṣe fún Mohbad ló ṣe máa gbórí wọlé sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́nìí. Kẹ́lẹ̀ mọ́ bó ṣe rí káàkiri. Ẹ lọ wò lórí ẹ̀rọ ayélujára, ẹ rí i pé orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni wọ́n ti ń pè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ti tàn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ó yà mí lẹ́nu nígbà tí mo rí ní ìlú China. Ó yà mí lẹ́nu nígbà tí mo rí ní USA. Ó yà mí lẹ́nu níbi tí mo ti rí ibi tó ti ń play orin Mohbad, tí wọ́n ń fi ọlá àti ẹ̀yẹ tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi ń ṣe ìrántí dídùn dídùn nírántí olódodo fún. Ẹ wá sọ pé ikú ọbẹ̀ kó lọ lásán. Gbogbo àwọn tó wà nídìí ẹrí fọ́nrán tí mo fi wọlé, ẹrí bí Bùsọ́lá Òkè bó ṣe ṣe kíni, bó ṣe ń sọ̀rọ̀ tomijé tomijé pé kó má sùn o, àfi tó bá ṣẹ́gun àwọn gbogbo àwọn èèyàn. Ẹ wá gbọ́ Yẹmí Ṣọ́ládé ṣẹ́ gbọ́ nínú fọ́nrán tí mo fi wọlé, ibi tó ti sọ wípé àwọn èèyàn tó wà nídìí kíní yìí, ṣèbí wọ́n sì yí orí ọmọ yẹn sínú pósí tí wọ́n bóyá nu nylon bag náà máa gbé sí. Ọ̀rọ̀ yìí ẹ fẹ́ jẹ́ mọ́ bó ṣe ń dùn mí lèmi ṣe ń sọ fún yín o, torí mo fẹ́ jẹ́ kí ẹ bá mi wò dáadáa. Ẹ máa bá mi fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí comment section wa lágbo òṣèré lẹ́tọ̀. Ẹ máa fi ránṣẹ́ kí lójú wò yẹn yín, ibo lẹ́yìn tún fẹ́ gbọ́rọ̀ yẹn gbà lápò ọ̀dọ̀ tí ibo lẹ fẹ́ jẹ́ ká ti wò ó. A fi ọgbọ́n lọ́gbọ́n, ṣùgbọ́n kì í jẹ́ kí a pagbà níwèrè lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí náà ni àṣírí kan ti wá tú o. Ẹ mọ̀ pé nígbà míì nǹkan máa ṣẹlẹ̀ kí àwọn àṣírí kan lè tú. Nígbà míì àwọn nǹkan máa ṣẹlẹ̀ torí àwọn nǹkan kan tó sodo sábẹ́ ọ̀rọ̀ yìí tí Ọlọ́run ọba òkè fẹ́ jẹ́ kó fẹjú kẹ̀kẹ́ síta, káwa náà lè mọ̀ wípé ah, nǹkan báyìí ṣẹlẹ̀ látijọ́ yìí. Bùsọ́lá Òkè tí mo sọ fún yín tí a fi fọ́nrán ẹ̀ tá a fi wọlé lórí ètò yìí lónìí, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad, ṣùgbọ́n nǹkan kan ló sọ, ọ̀rọ̀ ló sọ kó tó débẹ̀, ọ̀rọ̀ ló sọ kó tó débẹ̀. Ẹ rántí Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ẹ rántí ẹ̀, ó gbajúgbajà, òun ló kọrin Ẹlẹ́yẹlé mi. Mi ìrántí orin yẹn dáadáa, tí n bá rántí màá pè fún yín. Olómi òní tèmi, ìfẹ́ rẹ̀ dàbí ètò àjàrà ní ọkàn mi, àyànfẹ́ mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ̀ dàbí. Ohun mi ò dá fún orin ẹ lọ́ọ́ mi lò bẹ́ẹ̀. Òun náà ló tún kọ jígí mi kò gbọ́dọ̀ fọ́ òwò jígí, jígí kò gbọ́dọ̀ fọ́ òwò jígí, màmá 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 mi. Ó yẹ kó ti yẹ yín, mi lórun ni. Lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí ní arábìnrin yìí tó jẹ́ gbajúgbajà olórin, ó fi ọ̀rọ̀ léde wípé báyìí ogún mi àti làálàá mi ní Báyọ̀wá Film and Records International ló fi ń ṣararin dín. Lórí ọ̀rọ̀ ikú Mohbad ni ò kẹ́ lè mọ àwọn àdìtú ọ̀rọ̀ tó sodo sábẹ́ ikú Mohbad. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé wá sọ níbi tó ti ó sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó ta kókó lórí ọ̀rọ̀ ikú Mohbad náà ló tú gbogbo àṣírí yìí o. Ẹ rí ọmọ ológo lọ, ẹ rí pé ikú Mohbad yìí, ṣé ká sọ pé ó mú dáadáa wá ni àbí ó mú ìdàkejì wá? Bùsọ́lá Òkè sọ̀rọ̀, ẹ wò, ẹnu ọlọ́fà láti ń gbá mọ́tá, kò sẹ́ni tó lè mọ́pọ̀ bí ọmọ ìyá ọlọ́mọ fúnra rẹ̀, bẹ́ẹ̀ náà ni kò sẹ́ni tó mọ̀ ọ́ lọ bí ọmọ lọ. Àṣírí tó ń bẹ láàrin Bùsọ́lá Òkè àti Báyọ̀wá Adéwùsí, Gbénga Adéwùsí tí gbogbo èèyàn mọ̀ sí Báyọ̀wá Film Records International, ẹ mọ̀ ọ́ dáadáa náà, ẹ mọ̀ ọ́. Àṣírí tó ń bẹ láàrin àwọn méjèèjì, ohun tó ṣe é ṣe kó mú ìpínyà wá láàrin àwọn méjèèjì kó tó di àsìkò yìí, ẹ gbọ́ látẹnu Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé.
I lost so many things tí mo tẹ̀ tí recover, mi ò recover from up till now. Mo ta property, mo ta lé, mo tọ̀nà.
Mi ò tí ì recover ẹ̀. I'm just advising you. Tó bá pé mi rí wòlíì tàbí ènìyàn tó ta mí lólobó ń gbà yẹn pé oore tó fẹ́ gbà yẹn, oore ẹ̀dẹ́ ni. Mo rántí the first day he called after tribute to Gbenga Adébóyè. Bàtà ṣe tribute to Gbenga Adébóyè tán, kò pẹ́ síra wọn púpọ̀. Mo ń ṣe ìgbélé lọ́wọ́ ní Ìràwọ̀ Ògo Jésù, church Ṣẹ́gun Akínpẹ̀lú Glorious, torí mo lọ ṣe rehearsal kan bẹ́ẹ̀ náà, ríran yẹn sí mi. Mo wá decide láti ṣe ní church yẹn gangan. Ibẹ̀ ni mo wà tí báyìí wá ti pè mí pé kí wọ́n ṣe soundtrack Ẹlẹ́yẹlé, and I told him pé olórin kan tí mo ṣe compose, pé orin yẹn dùn gan, ó bá orin ìfẹ́ lọ, ó dẹ̀ ní kí n kọ́ fóun. That was "Olómi mo fẹ́ràn rẹ, ìfẹ́ rẹ dàbí èso àjàrà ní ọkàn mi." Orin yẹn mò ń kọ́ continuously gbà yẹn, even while tí mo wà ní church yẹn, tí mo wà nígbèlé, mo ṣe compose ẹ̀ ni mo kọ́ jáde. Mo wá kọ orin yẹn sí, orin yìí dùn o, pé kí n ṣe àwọn orin míì mọ́, kí n ṣe àwọn orin oríṣiríṣi mọ́, kí n yín ká fi ṣe soundtrack. Ẹ̀san ń bọ̀ ṣá lórí aṣebi. By now, tó bá ní nǹkan báyìí ni mo ti ní, nǹkan báyìí mo ti achieve, nǹkan báyìí, tó bá ní gbogbo empire yìí Bùsọ́lá ló ní, ibi tí album mi Tàdé, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ó tó bẹ́ẹ̀. But ìkà làwọn promoter. They enslave you, they make you their everlasting slave. That was what happened with Mohbad. They wanted to enslave him. It is well. I don't want to talk about Mohbad again. People have been saying that, ah, kí ló dé? Mohbad, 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 Mohbad. Yes, I love Mohbad. Mohbad. I love. I have loved the song from the first day tí mo ti gbọ́. Keep resting, champ. But be resting o, but don't rest in peace. Títí tí gbogbo àwọn ìka ènìyàn tán ṣèkà fún ẹ, tí tọ́lọ́run máa fi ṣayé wọn ṣàbàṣàbà. Tó bá ti wá rí ẹ̀yìn wọn tán, ó yá, wá lọ rest in peace. For now, don't rest in peace, but be resting. Be resting for the war. Be resting for the war. And after the war, tó wá ti ṣẹ́gun, tọ́lọ́run ti gbẹ̀san lára wọn, tó ti ṣẹ́gun, wá rest in peace. Anyway, mo gbàdúrà fún ọ lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, ò ní fojú sunkún ọmọ o, ò ní fara gbà àwẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ á di testimony o.
Àmín, àmín. Àní fojú sunkún ọmọ o. Ìgbà tí ògo àwọn ọmọ wa bá dé, aṣẹ́ni lórí kò ní ṣẹ́ wọn lórí o. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ ṣàmì, kẹgbẹ́ tó àdúrà mi, kẹ fi owó àdúrà sílẹ̀, ẹ fílẹ̀. Àwa kọ́, Ọlọ́run bá òkè ló ń fún wa ṣe. Ṣe rí ibi tí ọ̀rọ̀ Mohbad ń lọ? Ṣe rí àṣírí tó tú? Ẹ bá mi máa fi òye àti ọgbọ́n kẹ máa bá mi fi tó bí mo ṣe ń bá yín tó yìí. Ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà òun ló pọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó dẹ̀ nídìí pàtàkì. Gbogbo ibi tá à ń yà náà, ó yẹ ká dé bẹ́ẹ̀ torí ó ń ṣe pàtàkì bá ṣe ń yà sápá bẹ́ẹ̀. Ẹ wá ti gbọ́ ohun tí Bùsọ́lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé tó sọ lórí ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Báyọ̀wá Gbẹ̀ngà Adéwùsì, Báyọ̀wá Films Records International. Ó ní wàhálà òun àti ògùn òun Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́, gẹ́gẹ́ bí àkọlé táwọn èèyàn kan rí tí wọ́n fàyọ nínú ọ̀rọ̀ rẹ̀, wàhálà òun àti ogún òun, òun ni Báyọ̀wá fi ń ṣararin di káàkiri. Ohun tó kúkú sókùn sẹ́dá máa ń tẹnumọ́ kedere ni lójú Ọlọ́run. Ẹ wá gbọ́ o, ẹni tó gbọ́ ẹjọ́ tẹnìkan tó gbọ́ tẹnìkejì, àgbà òṣìkà ni. Onírọ́ kan ló máa ń sọ wípé ẹlẹ́rìí òun ó wà ní ìlú Kàfàṣà àbí ó wà ní ìlú kan tó jìnnà dáadáa. Ó mọ̀ pé kó tó débẹ̀, oríṣiríṣi èrò ló lè ti wá sọ́kàn òun, kọ́ má la ìgbà míì wọ́n tẹ̀lé má láǹfààní láti débẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́rìí tiwa kò tí ì ṣe kí ni àti rìn jìnnà. A ṣe àgbékalẹ̀, a ṣiṣẹ́ ìwádìí lẹ́nu ọjọ́ 3, lẹ́nu àná sí ẹnu ìjẹta sí àná tí ọ̀rọ̀ yìí ti jẹyọ. Ẹ rí bó ṣe lọ, ṣe rí bó ṣe lọ. Báyọ̀wá yìí kò kú tí ìgbólógbé lókè erùpẹ̀, ó sì wà láàyè, ó sì wà láàyè ara rẹ̀, etí òkú di sí. Mo máa ń sọ fún yẹn, má máa ṣeré pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rọ social media o, ẹ̀rọ ayélujára, ẹ má fọwọ́ yẹpẹrẹ mú o, torí pé bí ẹni tó ní ọ̀rọ̀ gan tó bá mo nígbàgbọ́ tó bá wà lórí ẹ̀rọ social media, á máa mọ̀ pé yes, èèyàn kan bọ̀ ń wí. Lẹ́nu àná sí èní, lẹ́nu ìjẹta àná sí èní tí Bùsọ́lá Òkè sọ̀rọ̀ yìí, Báyọ̀wá náà já padà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa náà bá wọn débẹ̀. Báyọ̀wá ló wá fi ẹ̀wọ̀n ẹ̀ ṣèjàre ohun rèé. Màá máa kà á fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan, màá máa kà á fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ó wà lọ́pọ̀ apá ọ̀dọ̀ tèmi. Mo fẹ́ kẹ́yìn náà máa bá mi bá lọ, kẹ́ máa bá mi bá lọ, kẹ́ wá wò ó láàrin yẹn. A ní parí ọ̀rọ̀ Bùsọ́lá Òkè àti Báyọ̀wá sí ibi tá a dé dúró yìí, ìtorí mo sì fẹ́ túṣu désàlẹ̀ kòkò fún yín. Èmi ò dẹ́nikẹ́ni lẹ́bi o. Èmi ò dẹ̀ sọ wípé èèyàn kan ṣe nǹkan tí ò dá láàrin àwọn méjèèjì. Bùsọ́lá Òkè sọ tiẹ̀, Báyọ̀wá náà dá tiẹ̀ padà, ó fi sórí ẹ̀rọ ayélujára. Bí ó tẹ̀ sọ̀rọ̀, ó fi tiẹ̀, ó fi dá padà wípé áá, tó bá ń sọ̀rọ̀ eléyìí nípa mi, ó yẹ kí èmi náà sọ̀rọ̀. Ẹ̀yin náà, ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ yẹn, bá mi fi sí abẹ́ comment section. Ó ṣeéṣe kẹ́ ẹ mọ̀ pé ìbáṣepọ̀ kan ó wà láàrin àwọn méjèèjì láti ọjọ́ ìgbà ìwáṣẹ̀ tí kò jẹyọ tẹ̀yìn dẹ̀ mọ̀. Ẹ bá wa fi àsìkò rèé, àsìkò ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun ládé yìí. Ọ̀rọ̀ ikú Mohbad ló ń tú gbogbo ẹ̀ jáde o. Ẹ jẹ́ kí n kà á fún yín kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ màá kà, màá túmọ̀ fún yín básìkò bá gbà mí, màá gbìyànjú agbára mi. Tọ́rọ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti fẹ́ kọjá ọ̀rọ̀ wípé ikú Mohbad nìkan làwọn èèyàn ń pariwo. Bẹ́ẹ̀ ni àwọn àṣírí kan tó ń bẹ lágbo àwọn òṣèré náà a gbọ́dọ̀ mẹ́nubà, kì í ṣe torí èní, torí ọ̀la ni. Ẹ ṣe ti rí kó má dà pé ẹ wò dáadáa ojúlówó àtẹ̀jáde tí Báyọ̀wá fi jáde. Ṣe ti rí ionic_Báyọ̀wá, nǹkan tó ń lò gangan òun lẹ orúkọ tó ń lò gangan nìyẹn. Ẹ máa gbọ́, "My sincere response to Busola Oke Ẹlẹ́yẹlé allegations against me, Báyọ̀wá Gbénga Adéwùsì." Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ bá mi bọ̀? Ṣé ẹ bá mi lọ? "With God on my side," pẹ̀lú Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ mi, "I brought Busola Oke Ẹlẹ́yẹlé up from nobody to somebody without dating or seeing her nakedness." Pẹ̀lú Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ mi, mo ṣe kí ni? Mo mú Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, mo mú jáde láàrin ẹni tí kò jẹ́ ènìyàn di ẹni tó wá di ènìyàn láwùjọ, láì ṣe ìfẹ́ ìkọ̀kọ̀ àbí láì rí ìhòòhò rẹ̀. Mi ò rí ìtumọ̀ pé òun ò bá ní kankan bí ìbáṣepọ̀, ìbálòpọ̀ kó tó di èèyàn ńlá. Ẹ jẹ́ ká máa lọ. From grass to grace, láti bí ẹni yẹpẹrẹ lọ síbi gíga. To God be the glory. Ṣé ẹ̀ ń bá mi bọ̀? She left my promotion and marketing company about 10 or 11 years ago after buying another car. 10 years or 11 years. Ṣé rí báyìí? Ipò ọ̀rọ̀ yìí ti pẹ́, ó ṣe wá jẹ́ àsìkò yìí? Ikú Mohbad ni o. Ó ṣe wá jẹ́ àsìkò yìí lọ̀rọ̀ yìí náà wá ń jáde? Ó ní lẹ́yìn tó ra ọkọ̀, "And I never bother to chase after her." Ó ní òun wá òun ṣòpò sọ pé òun tẹ̀lé àbọ̀ òun bẹ́ẹ̀ kó padà. Chase after her to come back. She has produced about three albums for another marketer. Ó ní lẹ́yìn tó kúrò lọ́dọ̀ òun, ó ti ṣe álbọ̀mù mẹ́ta fún another marketers, àwọn tó máa ń báyàn gbé orin jáde dáadáa. She produced about five albums marketed by herself. Ó tún wá ṣe álbọ̀mù márùn-ún tó polongo fúnra rẹ̀. Within the period she left Báyọ̀wá Films láàrin àwọn àsìkò tó kúrò ní Báyọ̀wá Films and Records International lẹ́yìn ọdún 10 sẹ́yìn. Ó wá ní, ẹ wá gbọ́ part yìí o, ẹ wá gbọ́ part yìí. So why crying and calling for my head now after 10 years? Ìbéèrè yẹn, ẹ dì mú. Kí ló dé tó ṣe wá jẹ́ lẹ́yìn ọdún 10 ló wà pariwo nísìnyí? That I saw her last, tóun ti fojú kàn. Báyọ̀wá ló sọ̀rọ̀ yìí o, mo kàn ń gbẹnu ẹ̀ sọ ní o. Ó náà ti tó ọdún 10 sẹ́yìn tóun ti fi ojú òun kan Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé lẹ́yìn tó ti fi ọ̀dọ̀ òun sílẹ̀. Ẹ máa gbọ́, she finished herself. Ó ní ó mà ṣe o. She finished herself and thought she could quickly use Mohbad's death to be trending and get donations by damaging me. Ó ní ó fẹ́ máa fi ikú Mohbad, ó fẹ́ fi máa ṣe kí ni, ó fẹ́ fi máa trend, kó lè mọ̀ pé òun náà ti dé, òun ti arrive, láti fẹ́ máa láti ṣe kí ni, láti máa bọ̀ òun jẹ́. Ẹ máa bá mi dìímú o, torí mo sọ fún yín pé a tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. I am not yet ready to open up. Ẹ dìímú, òun ò tí ì ṣe tán láti sọ̀rọ̀ sókè. Do any video or interviews to my reply to her blackmailing and lies against me. Ó lóun ò tí ì ṣetán láti ṣe fọ́nrán àbí ọ̀rọ̀ kankan lórí ọ̀rọ̀ yìí tó dàbí ẹ̀sùn tí wọ́n fi kàn òun. Ẹ máa gbọ́ o, if I open up, ẹ máa gbọ́ o, ó ní if I open up on Busola Oke Canada tour issue in 2019, kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ o, kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ o, kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ o. How she dated and give birth to our married popular London-based promoter during the UK tour. Ó ní ó lọ fẹ́yàn kan tó jẹ́ alára àwọn promoter òun. Ó ní, ẹ máa gbọ́ o, troubles with the London promoter legal wife. Ó tún wá fa wàhálà nínú ìgbéyàwó promoter yìí pẹ̀lú ìyàwó tí wọ́n fẹ́ níṣu lọ́kà tí promoter yẹn fẹ́. Wọ́n ní wàhálà bó ṣe Bùsọ́lá Òkè ṣe lọ fẹ́ arákùnrin yìí, ó di wàhálà. Gbẹ́ngà Adéwùsì ló sọ̀rọ̀ yìí o. Báyọ̀wá Records Film International ló sọ̀rọ̀ yìí o. Ó ní everybody will realize that she is the architect of her own predicament. Ṣé ẹ̀ ń rí báyìí? Ṣé ẹ̀ ń rí? Ó ní gbogbo èèyàn ló máa sọ pé òun gangan ló fọwọ́ fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí lásìkò yìí. Bùsọ́lá Òkè, ẹ̀yin tó kọ́ ní gbàgàdàgbàgàdà, capital letter, Bùsọ́lá Òkè, please, you need to retrace your steps for you to bounce back fast for your own good. Wishing you all the best, Báyọ̀wá Gbẹ̀ngà Adéwùsì. Ṣé ẹ ti rí báyìí? Ikú Mohbad, ikú Mohbad, ikú Mohbad ló ń tú àṣírí yìí o. Ikú Mohbad ló ń gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí jáde o. Ibi tá a fojú sí, ọ̀nà ògbàbẹ̀, ọ̀nà tí ń gbàbẹ̀ báyìí. Ṣe rí Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé sọ tiẹ̀, wàhálà òun àti ògùn òun, ẹ̀hún ò ní property, òun ò ṣe kinní kan. Èmi ò níbi tọ́rọ̀ dédò yìí, èmi ò tí ì fi sápá mi kankan o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ bó ṣe ń ṣẹlẹ̀ lápò ọ̀dọ̀ Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Gbẹ̀ngà Adéwùsì, ìyẹn Báyọ̀wá Films. Ṣe ti wá gbọ́ báyìí? Kílẹ̀ kí n tó ń tẹ̀síwájú, ẹ pàdé wa lórí ọ̀rọ̀ yìí. Mí ní mo kàn máa fi gígùn ní, ṣùgbọ́n ó máa tẹ̀síwájú o. Ṣùgbọ́n kó tó bá tẹ̀síwájú, ẹ̀yin náà fojú àgbà wò ó, ẹ bá mi fojú ṣùnùkùn wò ó. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé versus Báyọ̀wá Films. Ṣẹ́ni báyìí, ikú Mohbad òun ló ń gbé gbogbo nǹkan wọ̀nyí jáde. Ẹ jẹ́ kí n fi igun lápá abẹ yẹn torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, hey, ó máa kọjá bẹ́ẹ̀ àwa gan ṣe rò ó. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tí wọ́n ń la oríṣiríṣi nǹkan kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ ibi tí bàtà ti ta wọ́n lẹ́sẹ̀ nígbéyàwó, ní iṣẹ́ gbajúmọ̀ orin, gbogbo òṣèré tí wọ́n ń là kọjá, tí wọ́n yàn láàyò, gbogbo wọn lọ níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀. If it is now for you to speak up, why are you keeping silent? Tó bá jẹ́ àkókò yìí ló fẹ́ fi sọ̀rọ̀ síta, why tó ṣe máa dákẹ́ lásìkò yìí? It may be your opportunity. Ó lè jẹ́ àsìkò àti àǹfààní tó ní rèé, ìwọ náà sọ̀rọ̀ síta. Mo rántí lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí náà ni, ẹni tí Mohbad, àwọn méjèèjì tí wọ́n jọ dé, tí wọ́n jọ wà ní Marlian Records, Zinoleesky, òun náà mo rí, mo sì ń ṣèwádìí lé lórí ni. Wọ́n ní ra Benz, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kí ó ń rù.
Èèyàn kan tó súnmọ́ ló wá fi àtẹ̀jíṣẹ́ ohùn ránṣẹ́ lórí WhatsApp, ó fi ránṣẹ́. Ó ní à Zinoleesky, wọn náà sọ̀rọ̀ síta, má jẹ́ kí wọ́n bá yí ẹjẹ́ báyìí. Ó ra Benz, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rù. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Voice note yẹn máa mú wá. Pàdé mi, ẹ pàdé mi sẹ́. Ọ̀rọ̀ ikú Mohbad yìí, àṣírí tó sodo síbẹ̀ ó pọ̀ gan. Ó ní Mohbad, kí ló dé tó ṣe? Ó ní Zinoleesky, kí ló dé tó ṣe ń rù báyìí? Ó ra Benz, ó dẹ̀ ń rù. Arábìnrin yẹn fi ó fún yẹn ránṣẹ́ sí Zinoleesky, ẹni tó wọn àti ẹ̀jọ́ wà lábẹ́ Marlian Records. Òun àti Mohbad lọ́jọ́ wà ń bẹ̀ o. Kí Mohbad tó kúrò ń bẹ̀, kó tó lọ dá tiẹ̀ sílẹ̀, ó kúrò ń bẹ̀ ló wá di wàhálà fún un. Ó kúrò ń bẹ̀ ló di pé wọ́n ń wá kiri ni wọ́n ń nà kiri. Ó kúrò ń bẹ̀ ni wọ́n ń dúnkòkò mọ́ ipe láìsí wa, láìsí àwa, ò lè tayọ nílé ayé. Ee, alágbára yóò dẹ̀ ṣọ́ra. Ikú Mohbad ló tú àṣírí yìí o. Màá mú wá fún yín gbogbo Zinoleesky tá à ń wí yìí, gbogbo àwọn show tó fẹ́ lọ ṣe ní òkè òkun, gbogbo ẹ̀ ló ti cancel báyìí lórí ọ̀rọ̀ ikú Mohbad tó ní wọ́n jọ kí ni wọ́n jọ wà ń bẹ̀. Naira Marley òun náà báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ wípé wọ́n ti ń to ìwé papọ̀ láti fi ìwé pe gbogbo wọn, àti Sam Larry o, àti gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀, àti gbogbo àwọn èèyàn tó jọ wà nínú ẹgbẹ́ àgbé orin jáde yìí, ìyẹn record label Naira, gbogbo wọn tọrọ wí kan lọ́ ti ń to ìwé wọn báyìí láti fi ìwé pè wọ́n. DJ Splash kan wà bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ nígbà tí Ìyábọ̀ Òjó lọ kí. Ó ní bí èèyàn méjì ló ṣe bí oní alágànná nígbà tóun wà ní record label Naira Marley. Màá túṣu, mò ń bọ̀, màá túṣu désàlẹ̀ kòkò fún yín. Ọ̀rọ̀ yìí ó fẹ̀ jù bẹ́ẹ̀ yìí lọ. Òun náà sọ̀rọ̀ dípẹ́ ní gbogbo iṣẹ́ tóun fi ń ṣe DJ lọ́gbà lọ́wọ́ òun, òun orí kan mú délé nínú under record label yìí náà ni. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi iléeṣẹ́ ọlọ́pàá lẹ̀ kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ torí pé ọ̀rọ̀ yìí ó ti wá látòkè, àṣẹ ti wá látòkè, ìgbésẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ má gbàgbé wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́, àwọn gbajúgbajà èèyàn, celebrities ló ti wà nídìí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi gungun bẹ́ẹ̀. Bó bá ṣe lọ, èmi á máa fi tó yín létí lórí ètò Lágbo Òṣèré níkànnì BGI TV. Eléyìí tí màá tún máa fi sọ fún yín, tí màá fi káàdì ẹlẹ́ẹ̀, jẹ́ ká sáré gbọ́ eléyìí. Ẹni tí ó wà níbẹ̀ lọ́jọ́ tí wọ́n sáré gbé Mohbad wọlé, ọjọ́ tí ẹ mọ̀ pé wọ́n sọ pé etí ló ń dùn ló fi dèrò ilé ìwòsàn, ló fi fún lábẹ́rẹ́ tí ó fi dẹni tí kò jí mọ́. Ẹnìkan tó kọ̀ ṣalábàápàdé ẹ̀ lọ́jọ́ tó ṣe sábàbí ọjọ́ tí Mohbad yìí tó dé, tó ṣẹ̀ dé ilé ìwòsàn lọ́jọ́ tí ó wá gba ìtọ́jú yìí, ẹnìyẹn wà bẹ́ẹ̀ ló wọ̀ mọ̀ pé ó ṣe máa. Ẹ gbọ́ voice note yìí, ẹ gbọ́ kẹ́ lè mọ̀ wípé ọjọ́ tá à ń wí yìí.
No problem. Though I noticed he looked so was trending on media that was but I don't know if it's yours, but I'm trying and it's not connecting. So like I was saying, I was at the hospital that morning when Mohbad arrived. He came with one guy, the same guy that his video was trending on social media that was shouting, "Mohbad is dead, Mohbad is dead." And that's why I told you that that guy, he had a lot of questions to answer because he know a lot of things that Nigerians don't know. The same guy he came with, and he is the same guy that took him out of hospital. Now, I was at the hospital that morning when he arrived, and I even took a picture with him. I will send you the picture. I will send you the picture. So when he came, I was happy to see him. I requested if I can take a picture with him, and he said no problem. Though I noticed he looked so down, he was looking so down that morning. I was not happy initially because they gave me appointment, and I got there. I stayed there for almost an hour. They told me that the doctor is not around. So at the time, I got angry, and one of the nurses they came to like calm me down that the doctor will soon arrive. So while we were talking, Mohbad came in with the guy. So I saw him and instantly I was lightened up and I was like, "Ah, Mohbad, I used to listen to your song. I'm one of your fans. Can I please take a picture with you?" And he said, "Okay, no problem." So after taking this picture with him, he went inside. He went inside and I was sitting down at the reception there and he came dead. Maybe the hospital will even be the one to even arrange properly to even take him to mortuary or so. But the guy with some nurses, they were the one that rushed this guy out hurriedly in my presence. And I was so confused. I was like, "What is going on?" I tried to ask questions, nobody answered me. And at the time, I later did not even take my injection that I went there to take. So, God, oh, God, oh, God, oh, this life.
Ẹ má bínú torí Ọlọ́run, mo fi owó àti ọmọ àti gbogbo ohun tí ẹ̀ ń wò gẹ́gẹ́ bí ohun tó dára nínú ìgbésí ayé yín, mo fi bẹ̀ yín. Ẹ pàdé wa lọ́jọ́ Àbámẹ́ta, lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Fọ́nrán yìí, ibi tá a bá roko tìtì la ti ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọ òwe Yorùbá kan. A máa tẹ̀síwájú, ẹmu kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ń bẹ lọ́rọ̀ yìí. Ẹ mọ̀ pé mo sọ fún yín wípé èèyàn kan ṣe fídíò, ó sọ̀rọ̀ wípé kó lọ ṣe àyẹ̀wò DNA fún ọmọ tí Mohbad fi sílẹ̀ sáyé lọ. Wọ́n ní kó lọ tẹ ìyàwó ẹ̀ nínú wípé ṣé lóòtítọ́ àti lódodo ṣé Mohbad ló bí ọmọ yìí fún. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìyàwó ẹ̀ náà tún sọ wípé kò fi àárọ̀ dalẹ́ kó fi dunú rí. Ẹgbọ́ tíyà ẹ̀ náà sọ wípé pẹ̀lú ìbẹ̀rù ni ọmọ òun fi gbélé ayé. Ta ló lọmọ tó wà lọ́wọ́ Mohbad? Ta ló lọmọ tó wà lọ́wọ́ ìyàwó Mohbad? Ṣé Mohbad gangan ló lọmọ? Ṣé ọmọ yìí, ẹ̀yin náà lọ máa wò ó, ẹ wojú ọmọ yìí, ẹ tó díkele léyìí tó ṣe ìrànlọ́wọ́, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ tó ṣe ìrànlọ́wọ́ 100,000 monthly tó fẹ́ máa fún ọmọ Mohbad láti máa fi gbọ́ bùkátà school ẹ̀, ìyẹn education, ètò ẹ̀kọ́ ẹ̀. Ó ṣèlérí láti máa sanwó yẹn. Òun lè fọ́nrán àwòrán ẹlẹ́rìí yẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ọmọ yìí, wọ́n ti ní kí wọ́n lọ bẹ ìyá ọmọ yẹn léèrè. Liam lórúkọ ọmọ yẹn. Kí wọ́n lọ bí ìyá Liam léèrè, ọmọ tó sọ pé òun bí fún Mohbad, ṣé Mohbad gangan ló ní? Wọ́n ti fẹ́ ṣe DNA test. Ẹ wo, ẹ pàdé wa, ẹ pàdé wa lọ́jọ́ Àbámẹ́ta lágbo òṣèré. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbo òṣèré, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ láǹfààní láti gbọ́ tán yẹn, ẹ̀ tún gbọ́, màá tún pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ fún yín lọ́jọ́ Àbámẹ́ta. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ti gbọ́ òkodo ọ̀rọ̀ báyìí níbi tá a dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kò tán síbẹ̀ o, kò tán síbẹ̀ lórí ọ̀rọ̀ Báyọ̀wá àti Bùsọ́lọ̀kẹ́ Ẹlẹ́yẹlé, àátún tẹ̀síwájú lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ máa fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀, lórí ọ̀rọ̀ tá a ti pẹ̀kẹ́lò àwọn òṣèré àti gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad tá a ti fi ránṣẹ́, tá a ti mú wá sí tìgbọ́yín lẹ́nìí, mú wá sójú àmóhùnmáwòrán yín lẹ́nìí. Ẹ máa bá wa fi kọ́mẹ̀ntì yín ránṣẹ́ torí pé ó ṣe bẹ́ẹ̀, ó máa ní ìtumọ̀ tẹ́ bá lè bá wa ṣe. Ẹ dẹ̀ bá wa pé káríkárí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ láyé làwọn kan pè mí, àwọn kan pè mí fẹ́lẹ́. Mo ní ìtẹnu bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lò torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram kọ́ gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe o, láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí àbámúlẹ̀. Ẹ bá wa pín kó lè ṣe bẹ́ẹ̀, kó lè pín kárí, kó lè dé gbogbo ibi tó yẹ kó dé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Mẹ́wàá ti ṣẹlẹ̀, àṣírí ti tú ọ́. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan ètò kan tó ń gbé òṣèré.
Bẹ́ẹ̀ ni, lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé ọmọ ẹ̀gbọ́n Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má miss ẹ̀.
Ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó, ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí. Ẹ mo tún gbé tuntun.